Ẹ gbà wá o, ẹ gbà wá o! Àwọn Fúlàní ti wọlé lógúnlógún, wọ́n ti wọlé lọ́gbọ̀nlọ́gbọ̀n. Kódà ìkànnù àwọn àgbààgbà Haúsá, wọ́n ti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ó ṣeé ṣe káwọn Fúlàní gba ìjọba. Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o! Awí tó fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọn ò gbọ́ ni o. Kó má dàbí pé mi ni mo sọ̀rọ̀, màá kọ́kọ́ fi fídíò Babangida hàn yín, níbi tí Babangida tí wọ́n jẹ́ ex-president of Nigeria, tí wọ́n ti ń confirm pé probability wà kí àwọn ológun kó gbàjọba. Tí ológun bá dẹ̀ fi lè gbàjọba, Fúlàní náà ló gbàjọba, tábà ní tọ́ra wa, no doubt about that. Now, ó ní fídíò kan náà tí mo ń wá tó wà níbà yìí, ìyẹn mi ní play ẹ̀ lójú screen, màá fi fóònù yìí play ẹ̀ ni màá nà fún yín torí copyright. Kẹwàá wo àwọn Fúlàní more than 2,000 tó gbébọn dání. Ọlọ́run nìkan ló mọ ibi tó ń lọ o. Inú Nàìjíríà dẹ̀ ló wà. Gbogbo wọn pátápátá ni wọ́n gbé AK-47 dání, wọ́n dẹ̀ pass message. Kódà wọ́n di ẹnìkan tí wọ́n fẹ́ lọ pa. Mo máa fi wọ̀nyí. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ nǹkan tí Babangida sọ náà. Fídíò tí mo fẹ́ fi wọ̀nyí yìí, ó ti Babangida yìí o. Fídíò àwọn Fúlàní tó kó wọlé, they are more than 3,000. Ẹ̀rù Ọlọ́run bá mi bá tí mo rí fídíò yẹn, mo rí pé hey, wàhálà ti dé. Ṣé mọ̀ pé àwọn Haúsá ti pè fún ìpínyà, àwọn Fúlàní ti pè pé kó jẹ́ ká pín, ṣùgbọ́n àwọn àgbààgbà tiwa ni wọ́n yarí pé ọ̀hún ní pín. Nísìnyí báyìí, nígbà tí wọn ò gbà ká pín lẹ́rọ̀, àwọn àgbààgbà Fúlàní wọ́n ti lọ kó àwọn ajagun táwọn wọlé in thousand fold, thousands. Ó tún wá times 10 àwọn tó ń pa wá nípa pípa tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pariwo lé àwọn bàbá wa àgbààgbà ilẹ̀ Yorùbá kí wọ́n fi kí wọ́n kí wọ́n ẹ bá wa pariwo lé bàbá wa Bọ́lá Ahmed Tinubu kọ́ bá wa pín Nàìjíríà. Enough is enough. Àwọn Fúlàní wọ́n dìídì jẹ́ kó yé wa pé sẹ́ àwọn fẹ́ lọ ni. Kí wọ́n ló wà ní tó bá náà fẹ́ lọ? Ṣèbí Ìgbò ló wọ́n pè pé ká lọ, Yorùbá náà ní ká lọ, àwọn ẹ̀yà kẹta nísìnyí wọ́n wá ní ká lọ. Ẹ̀yin àgbààgbà kan nílẹ̀ Yorùbá, ẹ tí wọ́n ń di President Tinubu lọ́wọ́ mú pé láti má pín Nàìjíríà. Kí lẹ fẹ́ gé nínú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí? Ṣó ní òkè ẹ fẹ́ jẹ́ kó pa gbogbo wa tán kó wá kẹ̀yìn nìkan? Ṣé ohun tó wà lọ́kàn yín nìyẹn? Tẹ bá rí ìbọn táwọn mẹ́rin yìí gbé dání, tẹ bá rí ìbọn táwọn Fúlàní yìí gbé dání, ẹ̀rù Ọlọ́run bá mi. Mo fi orúkọ Ọlọ́run búra fún yín, màá play fídíò yẹn fún yín bíbá yìí lé ní. Ẹ sọ fún mi, bó làwọn Fúlàní yẹn lọ? Information kan wà pé àwọn àgbààgbà Fúlàní wọ́n ti declare officially pé káwọn Fúlàní yẹn kó máa ń rẹ́rẹ́ lọ. Mi ìfẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ pé kó máa ṣọṣẹ́ lọ dìgbà tí wọ́n fi máa pín àwọn nǹkan táwa ò fẹ́ ṣe, torí pé àwa jẹ́ ọmọ aládé, torí pé àwa jẹ́ citizen abiding law, torí pé a jẹ́ law abiding citizen. Àfẹ́wùwà pàlẹ́, àfẹ́wùwà ọ̀daràn. Ìwà yẹn wá ní wọ́n à ń gbọ́ pé àwọn àgbààgbà Fúlàní wọ́n ti declare báyìí pé ẹ máa gbá sí fún wọn lọ. Ibi tá a bá pa wọ́n dé, ẹ máa wọ̀n yẹn á mọ̀ mọ̀ sí bìṣó. Ojoojúmọ́ làwọn ará bíi fi ń pa àwọn èèyàn wa. Ìyẹn nìkan gan kájẹ wá sọ pé èèyàn tún ta yín lára títí àwọn ọba tó pa lẹ́kìtì. Tí ó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ní ipò ọba wà precious sílẹ̀ Yorùbá, ìjọ yẹn ló yẹ kí Nàìjíríà ti pín. Mò ń gbọ́ ọ̀rọ̀ bàbá wa Ìbà Gani Adams náà tọ́ ní ẹ àwọn ní káwọn gómìnà fáwọn láṣẹ. Bóyá ẹ ò mọ̀ sà, Ṣèyí Mákindé ti fún yín láṣẹ. Ṣèyí Mákindé ó ti fún yín láṣẹ, because governor, engineer governor Ṣèyí Mákindé, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn ò fẹ́ bandit, àwọn ò fẹ́ àwọn tó mine mọ́ ní gbogbo Ọ̀yọ́ State. Wọ́n dẹ̀ ní wọ́n fà lé ẹ̀yìn traditional leaders, traditional rulers, pẹ̀lú àwọn 33 local government, 33 local government chairman tó wà ní Ọ̀yọ́ State. Kí lẹ tún expect kó sọ? Ṣé ó máa sọ fún yín wípé ókè o, ẹ lọ sí gbogbo kí ẹ lọ ṣe kíní? Àwọn wo ni bandit? Ṣe báwọn Fúlàní tó ń pààyàn náà ni wọ́n náà ní bandit? Bàbá wa Ààrẹ Ìbà Gani Adams, ẹ jọ̀ọ́, ẹ tẹ́ bá Tó bá jẹ́ pé ẹ ní agbára tẹ́ lè fi ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá, ẹ dìde. Tí àwọn dá governor ọ̀bà yìí ti fún yín láṣẹ, Governor Ṣèyí Mákindé ti fún yín láṣẹ. Inú mi dùn pé yín náà sọ lu fídíò kan tẹ́ ṣe gbẹ̀yìn. Ẹ ní Governor Ṣèyí Mákindé fún yín ní Àmọ̀tẹ́kùn mẹ́ta pẹ̀lú bí àbí bílíọ̀nù 2 àbẹ̀yọ kan ẹ ní wọ́n fún yín. That is to tell you that wọ́n recognize yín being part of his government. Ẹni tí Ogun State náà fún yín, that is a recognition and also part of their government. With that only, kò jẹ́ kẹ́ máa dúró pé gómìnà kan bọ̀ wá fún yín. Ṣáwọn Fúlàní tó ń pa wá, ṣé wọ́n dúró de gómìnà kan? Ṣèbí wọ́n ń jáde tán, wọ́n ń ṣe nǹkan tó ń wù wọ́n ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó ogun kó lẹ̀ Yorùbá o. Ẹ má jẹ́ kí ogun kó lẹ̀ Yorùbá o. Gani is just looking for excuses. He know what the governor will not say anything. Ṣe ibẹ̀ yẹn, bàbá wa sọ Sam sọ pé excuse lẹ̀ ń wá, pé ẹ mọ̀ páwọn gómìnà ní sọ kankan lẹ ṣe ń sọ tẹ́ ẹ̀ sọ yìí. Ó jọ gàté, kò jọ gàté, gbogbo wa la mọ̀ pé kò sí gómìnà tó wà nílẹ̀ Yorùbá tó máa ní ẹ lọ máa lé àwọn Fúlàní o. Ẹ̀yin náà mọ̀ sà. Nísìnyí báyìí, wọ́n ti kógun dé báyìí, kí la fẹ́ ṣe? Àwọn northern elders wọ́n ti pàṣẹ báyìí nísìnyí, wọ́n ní kó pọ̀ ṣe gbogbo ilẹ̀ Yorùbá. Mo máa ń fi àwọn Fúlàní yẹn wọ̀nyí náà, mo máa fi hàn yín. Eléyìí ò ṣe pé wọ́n ní màá fi hàn yín, tẹ́ máa fojú ara yín rí, tẹ́ máa mọ̀ pé yes, ọ̀rọ̀ tí mò ń sọ confirm ni. Ẹ jẹ́ kọ́kọ́ play video Abacha, ẹ jẹ́ kọ́kọ́ play video Babangida níbi tó ti ń sọ pé àwọn army fẹ́ gbàjọba. Gbogbo wa la mọ̀ pé àwọn repentant Boko Haram náà ló pọ̀ nínú army. So therefore, tí army bá gbàjọba, àwọn Fúlàní náà ló gbàjọba. Ẹ má gbọ́, confirm ni mo sọ fún yín yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ má jẹ́ kó máa fi ewédú kó wa lómi ọbẹ̀ lọ. Mo ní mo máa play fídíò bí tó kó àwọn Fúlàní yẹn sí. Tẹ bá rí adúrú ọ̀kadà tó wà níbẹ̀, ah, àwọn brand new ọ̀kadà, àwọn ọ̀kadà tuntun chácháchá chácháchá tí nylon gan sì wà lára wọn, àwọn ọ̀kadà tí nylon sì wà lára wọn tí wọ́n ti já. Shettima say from 27 of February, the Fulani security will start to guide all elders in all over Nigeria. Ṣé ń gbọ́? Bàbá wa Gani Adams, Shettima ò gbàṣẹ lọ́wọ́ ìjọba o. Being the vice president is using that position to protect himself. You are also the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. You don't have to take permission from anyone. You just have what you just need is a press release. Press release lásán lẹ need. Báyìí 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 lẹ fẹ́ ṣe o. You don't need to seek for any permission. Ẹ já play video Babangida níbi tó Babangida ti ń confirm ẹ̀ pé tọ́ba ṣúra pápẹ́ máa gba ìjọba.
There is an unexpected message from the former military administrator Ibrahim Babangida, and he's saying that if President Bola Ahmed Tinubu is not careful, there'll be a military takeover. What's your take on that?
Hey. Esther, the chickens are coming home to roost. Did I not tell you that Tinubu is in hostage? He's being held in bondage.
Why would you say you keep saying he's in hostage, but did he not know most of these challenges when he said he wanted to be the president?
Wait, they laid a minefield for Tinubu. You can see all the northern leaders who could not talk when Buhari was there. You can see how they are now breathing down on the neck of Tinubu. Unfortunately, his kinsmen cannot even rise up to the occasion.
A couple of his kinsmen are actually chastising him.
Who are who?
No, they're chastising him. They're complaining.
They cannot defend him. No, because when Buhari was there, he was the one that created this problem for him. Everything that Tinubu is doing in office now was created by Buhari. Meanwhile, nobody has been able to call Buhari out. That is why I'm worried. Eh? In fact, I'm disappointed by northern leaders telling us that if it's not, there will be coup, this and that. Why did they carry that the coup when Buhari was there? Look at all the things Buhari did in office. Eh, Esther, don't look at, you can see that we have this.
Babangida ti sọ láàárọ̀ yìí, Babangida ti sọ, Gani should go and face the Fulani first and let's see if Tinubu will arrest him, if Yoruba will not fight for Gani. Yes, the same way we fight for Chief Sunday Igboho. The fact is, Babangida ti sọ láàárọ̀ yìí, newspaper ti gbé láàárọ̀ yìí. Babangida sọ pé probability wà káwọn sójà kó gbàjọba. Ẹ wá jẹ́ kí n wá fi àwọn Fúlàní ìwọ̀n yìí, mo mọ̀mọ́ mi fẹ́ play ẹ̀ lórí screen torí copyright and community guideline. Ẹ wá wò, mo wo fídíò yẹn, mo dẹ̀ fẹ́ máa sunkún, honestly speaking. Ẹ bá wa share, ẹ bá wa pariwo ẹ̀ síta pé àwọn Fúlàní ti ya wọ, wọ́n ti ya wọlé Yorùbá lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. They are àwọn máa sọ tiwa. Ibẹ̀ láti máa rí àwọn òwe kan tí wọ́n máa sọ pé fake news, irọ́ ni, kinní kan kinní kan. Àánú ọmọ Yorùbá ń ṣe ní tèmi ṣọlọ́run. Oh, sorry, ọ̀tọ̀ nìkan tí mo fẹ́ play gan lọ lẹ́ẹ̀kan, ọ̀tọ̀ nìkan tí mo play kẹ máa rí sùn. Ó dẹ̀ pé mo fẹ́ play gangan gangan ní ẹ̀yà. Kẹ bá dùn ẹ̀jẹ̀, hold on, mò ń try láti ti launch ẹ̀ ni o. Ẹ jẹ́ ká sáré díẹ̀ ká polówó ọjà náà, tá a bá fi máa dé, máa ti gbé fídíò yẹn wọlé fún wa. Ẹ ká.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó.
Yorùbá gbọ́n, àtẹnujẹ ló kó bá wa. Mo ti fẹ́ play fídíò àwọn àmì yẹn ẹ̀yìn tẹ́lẹ̀, mo kọ́ fẹ́ wá títí Babangida yẹn ní bọ̀, wọ́n á realize pé orí fóònù yìí ló wà. So nǹkan tá a máa ṣe nísìnyí ni pé Kí n play tàwa, kí n play títí àwọn bandit yẹn fún yín straight away, kí n play ẹ̀ fún yín, títa àwọn wèrè tí àwọn wọn Fúlàní yẹn lọ kó jọ pé kó wá jagun.
Allah ya sake ba mu nasara kan wanda.
Ẹ máa wo, ẹ̀yin tẹ́ bá fẹ́ fídíò yẹn, ẹ message mi, màá fún yín. Trust me. Ṣé ẹ̀ rí wọn kẹ́ ẹ̀ tí rí kankan o.
Kama su gaba ɗaya gari suna Allah Allah.
Ṣé ẹ báyìí pọ̀ kọ́ máa bẹ̀rẹ̀ sí ní ṣò wọn one after the other sí. Ṣé ẹ̀ rí iṣẹ́? Ẹ máa wo gbogbo ọlọ́gbẹ̀mọ̀ dání pátá. Mi ẹni tí wọ́n so nìyẹn, mi bẹ́ẹ̀ ṣú ẹ̀ dáadáa, kọ́ máa lọ fún mi strike. Ṣé ẹ̀ rí? Gbogbo wọn lọ́gbẹ̀mọ̀ dání pátá. Ṣé ẹ̀ rí? Ṣé ń gbọ́? No food for lazy man. Ẹ máa wò, wọ́n pọ̀ bí omi. Yorùbá, àìtí mọ ohun tó ń bọ̀. Kí ni mo sọ? A ò mọ ohun tó ń bọ̀. Ìgbà tí mo make research, wọ́n nítorí pé Tinubu yarí, ó ní òun ò pín ní pé torí àwọn kọ̀ọ̀kan, báwọn àgbàgbà Yorùbá kọ̀ọ̀kan wọn ò gbé kí Tinubu pín Nàìjíríà, wọ́n ti gbé gbèsè tí wọ́n gbé yìí. Táwọn bá fẹ́ pa wá tán, àá pín. Ṣẹ̀yìn gbogbo wọn ló gbé bọ̀dá ní pátápátá. Ah! Yorùbá, kábíyèsí Ọlọ́run. Ah! Yorùbá, kí ló ń ṣẹlẹ̀ sí wa torí Ọlọ́run? Ẹ ti rí fídíò yẹn. Ẹni tó bá fẹ́ fídíò yìí, trust me, ẹ mọ̀ pé tí bá ní máa fún yín nìkan, máa fún yín. Àtìgbà tó lẹ̀ tí ń send ẹ̀ ní ìbéèrè owó data rí lọ́wọ́ anybody. Ẹni tó bá fẹ́ fídíò yìí, ẹ message mi. Ẹ túmọ̀ nọ́mbà tẹ máa pè mí sí, òun ló ń rò sàlẹ̀ yẹn. Ó kẹ́ jẹ́ pé fóònù nọ́mbà tẹ máa pè mí sí tẹ bá fẹ́ fídíò yìí, ẹ pè mí sórí +229 57 74 79 70, +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp number nìkan ni o, tẹ bá pè direct kò ní lọ. WhatsApp nìkan ló ń bá ṣiṣẹ́. Tí ó yẹ yín bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin tọ́lọ́ bá dẹ̀ bùkún fún, tẹ̀ wò pé fẹ́ support Masbi, iṣẹ́ ìwádìí kó má dúró, house to house awareness kó má dúró. Mo sọ fún yín kó jí ọ̀kadà mi lọ, mo fẹ́ ọ̀kadà mi, 1.3 million ló dá mi dúró, torí mo máa ṣe sí sẹ́fà. Tí n bá ṣe ní sẹ́fà, á jẹ́ bí àbí 450,000. So mo fẹ́ ọ̀kadà mi, ladies machine. Ẹ jọ̀ọ́, ẹ support mi sórí account number tó move káàkiri yìí: 0214168704, 0214168704, 0214168704, 0214168704, Zan Williams Olúwatósìn, 0214168704, GTB Bank, Zan Williams Olúwa. Ẹ support mi, ẹ má wò mí ràn. Pátí bàbá wa là ń lọ yìí nísìnyí.
Àtèmi àtàwọn èèyàn mi tá à ń lọ, àìtí mo bá ti fẹ́ lọ báyìí, ẹ support wa financially. Kọ́lọ́wọ́ á dúró tì yín. Àwọn tí Mass B ni mò ń sọ, mi ì sọ̀rọ̀ any other person. Àwọn Mass B crew, Òkàwá Media, fún Mass B TV, fún channel tèmi personally, ẹ support wa so that kí a lè wà on ground ìjọ yẹn, ká lè show a lot of things. Gbogbo bá ṣe lọ, 24 hours fún ọjọ́ 3 yẹn, non-stop ni, non-stop. Kódà gan, mo plan àti lo drone, bọ̀ kò tí ṣàgbára báyìí náà ni. Kọ́lọ́wọ́n bá kó pèsè fún mi. Ẹ jọ̀ọ́, ẹ support wa. Ìrànlọ́wọ́ yín ó máa go a long way. Babangida ti jáde síta ń ṣe, ó ti sọ̀rọ̀. Kí Babangida dẹ̀ tó lè jáde síta wá sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan ti lọ gan ní abẹ́lẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin àgbààgbà tiwa, tá a bá ń bá yín, tá a bá ń sọ reality fún yín, ẹ̀ ní gbọ́. Kóníkálùkù lọ dira o, ẹ̀ka díẹ̀ ká ìpolówó ọjà.
Àwọn kan ní Jésù ò jagun.
Some people said Jesus Christ did not fight.
Matthew 26 láti 51.
Matthew chapter 26 From 51.
Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó nǹkan ogun sára.
His disciples had ammunition for war.
Gbàrà tí wọ́n mú Jésù báyìí.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Láàólà Bitter Tea, ọ̀gá ni o, confam ní apá àti wèrè. Ìwọ tí nǹkan ọmọkùnrin ẹ bá kéré, ìwọ tó bá lè jí madam dáadáa, ìwọ tó bá fẹ́ àdódùn, ìwọ tó bá fẹ́ pẹ́ lórí ẹ̀, ìwọ tó bá fẹ́ oríṣiríṣi, kó sápè Láàólà Bitter Tea, tested and confirmed. Tàdé láwọn tí wọ́n ti jẹ́rìí sí. Now back to matter. Orí bàbá wa Ìbà Gani Adams náà ni màá tún parí ọ̀rọ̀ yìí sí. Bàbá wa Ìbà Gani Adams, ẹ jọ̀ọ́, ṣé bọ́ ṣe ń pa àwọn èèyàn wa, ṣé ká ní kò ta ayé lára ni? Ṣé ká sọ wípé ẹ kò decide láti dákẹ́? Torí mo mọ̀ pé akọni èèyàn ní kọ́ tó fèèyàn jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, kò ń ṣe mọ́ínmọ́ín. Bàbá láàfin dẹ̀ rí pé kájú òṣùwọ̀n ló ṣe fi yín jẹ́. Ó ti wá fẹ́ máa dàbí pé bóyá ẹ fẹ́ dá sọ̀rọ̀ Yorùbá mọ́. Bàbá wa Ìbà Gani Adams, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má wo nǹkan táwa ọmọ Yorùbá tá a bá ti ṣe fún yín tàbí tá a bá ti sọ sí yín. Ẹ jẹ́ kí n bẹ̀ yín, èmi ń bẹ̀ yín, ẹ má jẹ́ kó gún kó lẹ̀ Yorùbá. Àwa mọ̀ pé kò sí kankan tó fẹ́ fẹ́ yín ṣe, ṣùgbọ́n àwa kéékèèké, àwa tá a jẹ́ nǹkan kan, tá a ní nǹkan kan kan, torí wọn la ṣe níwú yìí. Ẹ mọ̀ pé tọmọ Adéyẹmọ bá wà nílé, tí Chief Sunday Igboho bá wà nílé, àní pariwo ariwo tá a máa dákẹ́ ní. Fúlàní kò ní wá. Ẹnu ìgbà tí wọ́n fi gbọ́ pé Chief Sunday Igboho ń bọ̀, kòròbá kòròbá, ogun tó le, ó gbóná jọjọ, ìbò láfiwé ẹ. Kòròbá kòròbá, ogun tó le ẹ, ó gbóná jọjọ, ìbò tájú tájà ń jọba pa bàtà pa jọmọjọmọ etí ẹ. Gbogbo ara rí báwọn Fúlàní ṣe sáré korobá korobá bí wọ́n kọ́ gbọ́ pé Ìgbòho ń bọ̀ lásán. Gbogbo ẹ jọ̀ọ́, bàbá wa Ìbà Gani Adams, ẹ̀yin náà bá wa dá sọ́rọ̀ yìí. Ó wà very very important. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa dá sí i. Ẹ má jẹ́ kí ojú ti ọmọ Yorùbá, ẹ má jẹ́ kó pa àwa ọmọ Yorùbá tán.
Wọ́n ṣe ń pa wá yìí ò dáa.
Dìríkà rice 1213. Ẹ̀dẹ̀ ń bẹ̀bẹ̀, ṣé tipá ni? Ọlọ́mọ mẹ́jọ mélòó ló sóyè ilé yín ni bàbá. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀ o. Ẹ jẹ́ ọmọ kékeré ṣe eléyìí pọ̀. Ẹ tú wàhálẹ̀ Tinubu, èmi ló kàn. Gbèsè yìí pọ̀ o.
Ẹ̀yin náà gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ. Ẹ wo, ìmọ̀ràn mi fún àwa ọmọ Yorùbá ní wípé ká lọ dira, owó possible ká jagun. Mi ì sọ pé a fẹ́ jagun, mi ì dẹ̀ incite fear sí public, but I am saying it the way it is. Probability wà ká jagun ní ibi tá à ń bá lọ yìí. Àwọn Fúlàní ò ṣáà ní máa pa wá ká máa wò. Ẹ wá bí wo Fúlàní tí mo fi hàn yín ní orí fóònù mi lẹ́ẹ̀kan. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fídíò yẹn, ẹ pè mí. I swear to God Almighty, mo máa send ẹ̀ sí yín. Kò sẹ́ni tó máa náà béèrè fídíò lọ́wọ́ mi tí mi ní fún. Yá, iṣẹ́ tí mo gbà nìyẹn. Ẹ jẹ́ kí n fún ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ jẹ́ tún fídíò yẹn ṣó fún yín. Mo kàn lè má play ẹ̀ tán this time around nítorí copyright. Ẹ wò, ẹ máa wo. Wọ́n pọ̀ bí omi káì. Ṣé ẹ̀ rí wọn? Gbogbo wọn ni wọ́n gbébọn dání. Ẹni tí wọ́n mú tí wọ́n fẹ́ lọ pa ni wọ́n so mọ́lẹ̀ ẹ̀ gbọ̀ngbọ̀n, torí ẹ̀ díẹ̀ wà lórí ẹ̀, so mi fẹ́ ṣú ẹ̀ dáadáa. Tí bá ti send fídíò yẹn fún yẹn, máa rí gbogbo orí ẹ̀ báyìí, ẹ̀jẹ̀ wọ́n ti nù àná fẹ́ fẹ́ kú. Ṣé ẹ̀ rí? Mo ló volume ẹ̀ náà sọ Haúsá bẹ́ẹ̀ o. Ṣé ẹ̀ rí? Ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Mo low volume ẹ̀ ní o, mo low volume ẹ̀ ní torí copyright. Ṣe ráwọn èrò bọ́ lè pọ̀? Ṣe rí bọ́ lè pọ̀? Àwọn ni wọ́n tò lọ yẹn o. Ṣe rí? Ẹ rí wọn, ẹ rí wọn, ẹ rí bọ́ yìí tò lọ. Kẹrẹ àwọn tó wà ní ọ̀kan ọ̀kan yẹn, kẹ má jẹ́ ṣú ẹ̀ tán. Ẹni tó bá fẹ́ fídíò yìí, ṣe ẹ rí bọ́ yẹn flat 47, ọ̀kadà tuntun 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 sábẹ́ chácháchá, òkè ọ̀kadà gbé e pọ̀ tí láìlọ́n kan wà lára ẹ̀. So níbi tá a dé yìí, ọmọ Yorùbá, a ní láti lọ dira, a ní láti lọ dira o. Tí ẹnì
Àwọn kan ní Jésù ò jagun.
Some people said Jesus Christ did not fight.
Matthew 26 láti 51.
Matthew chapter 26 From 51.
Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó nǹkan ogun sára.
His disciples had ammunition for war.
Gbàrà tí wọ́n mú Jésù báyìí, Pétérù fa idà yọ.
Immediately Jesus Christ was caught, Peter drew out his sword and cut somebody's ear.
Ó ṣá ẹnìkan létí bẹ̀. Ẹ gbọ́ tí Jésù sọ.
Do you hear what Jesus Christ said?
Kò ní kó sọ idà ẹ̀ nù.
He did not tell him to throw away that sword.
Ó ní ta tẹ́ padà sínú akọ ẹ.
He said, "Keep back that sword in the sheath."
Tẹ́ padà sínú akọ ẹ.
Keep it back in the sheath.
Ẹ tó bá fi idà pa, idà la máa fi pa.
Anybody that kills with the sword shall die by the sword.
Nísìnyí, wọn ò tí ì pa ẹnikẹ́ni.
Now, nobody has been killed.
Wọ́n kàn mú mi ni.
They have just caught me.
So o ò lè lo idà láti fi pààyàn náà.
So you don't have the right to kill anybody with a sword.
Ṣùgbọ́n tó bá pa ènìyàn, idà la ó fi pa ẹni tó pa yìí.
But when they kill, that person will be killed as well.
Tó sọ nìyẹn náà.
That's what Jesus Christ was saying.
Tẹ́ bá ti lọ sí ìwé Ìfihàn 13 verse 10.
If you go to the Revelation 13 verse 10.
Ẹ tó bá pa nípa idà, nípa idà la ó ti pa.
Anybody that kills by the sword shall by the sword be slain.
Bíbélì sọ náà.
That's what the Bible says.
Mi ní kẹ́kẹ́ kiri lóògùn.
I'm not saying you should start going to herbalist house.
Rárá. Rárá.
No.
Ṣùgbọ́n ẹ ṣeun tẹ́ mọ̀ pé ó tọ́ tó yẹ.
But Do things that you know that are right.
Láti fi protect ara yín, àwọn ọmọ yín, ọkọ yín, ìyàwó yín, ìlú yín, agbègbè yín.
That you can use to protect yourself, your family, your surroundings, your environment.
O ò lè gbé ìbọn.
If you cannot bear arms,
But Bíbélì sọ pé ká padà sí ilé.
But the Bible says we should go back home.
Pé ká fi ẹ̀kọ́ Kristi tì ná.
Set aside the teachings of Christ.
Ká padà sí ilé.
Let us go back home.
Ṣebí inú Bíbélì ló wà?
Is it not in the Bible?
Hébérù 6 verse 1.
Hebrews chapter 6 verse 1.
Ṣùgbọ́n ó ní ẹ padà sílé.
But He said, "Go back home.
Kẹ́ ṣe pípé.
Do the perfection.
Kí ni pípé?
What is the perfection?
Kí ni pípé?
What's the perfection?
Ó ní ṣùgbọ́n ẹ má lò nípa ti èṣù.
He said, but don't use it in the ways of the devil.
Ẹ ṣe pẹ̀lú ipa ti Ọlọ́run.
Do it in the ways of God.
Má ṣe oògùn tó máa ba tìyàn jẹ́, má ṣe tó máa pànìyàn. Má ṣe tó máa gbẹ́.
Don't do things that will destroy people's life. That will kill people.
Ṣùgbọ́n àkókò ẹ̀ nìyí o.
But this is the time.
Àkókò rẹ̀ nìyí.
This is the time.
Àkókò tá a máa tọ́jú ara wa nìyí.
This is the time to take care of ourselves.
Jésù ni mo wá nípa tara.
Jesus Christ said, physically and spiritually.
Mo wá nípa tẹ̀mí. Nípa tẹ̀mí là ń bá lọ tẹ́tẹ́lẹ̀.
We are going But now we have to go in the physical.
But báyìí sí nípa tara ni. Ohun tí Jésù sọ nìyẹn.
That's what Jesus Christ said.
Mi ò ní olóṣàyà gbàgbà.
I'm not saying you should be audacious.
Rárá o.
No.
Ṣùgbọ́n try.
But Try.
Tí ò bá bọ́ sígbà náà,
If it does not work after you've tried your best, then it is left to God.
ó kù sọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ àwọn Àpọ́sù 19 verse 12.
Acts of the Apostles, chapter 19, Verse 12.
Pọ́ọ̀lù ó lo bàǹtẹ́.
Paul, he used an apron.
Kí ni bàǹtẹ́ yẹn?
What's that apron for?
Ó fi heal àwọn ènìyàn.
He was using it to heal people.
Ó yàtọ̀ sí pé lórúkọ Jésù.
It is different from in Jesus' name.
Lágbára ẹ̀jẹ̀ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí nìyẹn.
That is spiritual.
Ṣùgbọ́n tí nǹkan míì bá ti wà, tá bá ti lo nǹkan míì, tara nìyẹn.
But when there are some other things, and we use some other things, that is physical.
Ṣùgbọ́n Ọlọ́run wá support yẹ.
But God supported it.
Ìwọ tó bá ṣe oògùn láti fi protect ìlú ẹ, láti fi protect ilẹ̀ ẹ, láti fi protect gbogbo nǹkan tó ní, á ṣiṣẹ́ fún ọ.
If you are doing to protect your own, to protect your land, to protect everything you have, it will work for you.
Tógun ò ní fi jà ìwọ tọmọtaya ẹ àtọkọ ẹ, tí ò ní fi jà ìjọ rẹ, á ṣiṣẹ́ fún ẹ.
That war will not come upon you and your family. And it will not come upon your church. It will work.
Ẹ má tẹ̀lé wọn o.
Don't follow them.
Tí wọ́n máa sọ wípé ẹ má ṣe nǹkan kan, wọ́n lè kó ọlọ́pàá mẹ́fà méje jọ.
I will say don't do anything. And they have six, seven policemen that are watching over them.
Wọ́n kó ogun jọ.
They have security personnel.
Ẹ̀yin tẹ́ ẹ̀ lówó ọlọ́pàá, kí lẹ wá fi protect ara yín?
You that you don't have money to hire police.
Wọ́n wá ṣí ojú yín sínú church.
They will now put your eyes in the church so that you can be coming to church.
Kẹ́ máa wá sí church. Kẹ́ máa wá sí church.
So that you can be coming to church.
So tẹ́ bá fẹ́ kú, kẹ́ kú.
So that if you want to die, you can even die.
Àbí?
Is that all?
Irọ́ o.
No.
Àwọn ọmọjọ tèmi.
My own members, I'm telling you, don't do evil charm.
Èmi sọ fún yín báyìí. Ẹ má ṣe oògùn kà. Ẹ má ṣe ohun tó máa bá tènìyàn jẹ́.
Don't do things that will destroy people's life.
Ṣùgbọ́n Bíbélì tí mo quote fún yín yẹn, ẹ lọ kà á.
But what I've quoted for you, go and read it by yourself.
Ohun tó bá yẹ kẹ́ ṣe, ẹ ṣe.
Whatever you're supposed to do, do it.
Kò sẹ́ṣẹ̀ ńbẹ̀.
There is no sin in it.
Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, man of God ló sọ eléyìí fún wa o. Ǹjẹ́ mọ̀ nǹkan tó fa nǹkan táwọn Fúlàní ogun tó fẹ́ jà sí? Jẹ́ mọ̀ nǹkan tó fà á? Ohun tó fà á ni pé wọ́n ní kó pín Nàìjíríà sí mẹ́ta, but àwọn àgbààgbà tí wọ́n ń yarí. Fẹ́yìn dábàá tí rí fídíò yẹn, òun rèé.
Wai misa ba a raba ƙasa ga don Allah a ba kowa tashi. Inyamurai a ba can su yi Biafra, Yarbawa a ba su yi Oduduwa Republic, mu ko in Najeriya in su canza mata suna muka yi. Shikenan, maganin ƙiyayya rabuwa. Ni ban san taurin kan da ke ɗiban mutanen mu ka arab in ba a raba ƙasar shi mai amfanin zama da su. Mutum ne ya riga ya rena ka, bai son ka, bai son komi kai bai gani nai, duk ƙoƙarin da kai mai bai gani. Don Allah, mai amfanin zama da wannan ɗan iska? Don haka Allah, don rahamarka, ka kawo kaddara ta sa an karaba Najeriya, kuma a raba ta uku, ba biyu ba, a raba ta uku. Yarbawa a ba su tasu, Inyamurai a ba su tasu, mu ko mu tsaya ga tamu. Ba shikenan ba? Amma ku zo kuna ta mai mai, Allah shi ɗebe ma mai albarka. Man mi bannar da sun kai mana, ni yanzu idan ni sa akwai mai amfanin mi man yayi mana mu talakawa? Su manya suke shan man, shi yasa ba su a raba. Allah ka bari yanga a raba, a ba kowa tashi. Kowa Allah ku kwashe Tinubu ka ɗauka har da Gino ne haka iko. Sannan ina kira ga a hidda Nnamdi Kanu, a bashi Biafra, a basu Biafra. Mu ko mu tsaye mu nan ne yanga mu sa mata mu suna. Amma wace Najeriya mu sa mata wani suna? Shikenan an huta. Kowa ya ce in ka ga yaro na
Ẹ ti rí bẹ́ẹ̀, ohun tó ń dá wàhálà lẹ́yìn yẹn, kí ló dé tá a lè pín? Kí ni big deal bẹ́ẹ̀? Ẹ wò ó, Ọlọ́run á máa ṣọ́ wa.
Bọ́lá Tinubu, èwo tó ń ṣe wèrè, èwo tó ń ṣe wèrè, ó sọ pé Kashim Shettima, ó wá wà rúlì lọ́dọ̀ Abba gida gida. Ìwọ Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ. Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ, olórí burúkú, olórí gègèrègè, ubanka ya ci uwatar Bọ́lá Tinubu. Kutuwa buro ubanka.
Ọmọ Sàkàláyà ọdún olè, Tinubu olè, ọ̀rọ̀ jẹ́ filé bàbá rẹ̀ pọ̀ gbòòrò ẹ̀dẹ̀, ẹni wọ́n filé wọn náà, ọmọ Sàkàláyà ọ̀nà, ọ̀lẹ́ látúbọ̀ kan lẹ́dẹ̀ yìí, ọ̀lẹ́ ní pọ̀ kankan lẹ́dẹ̀ yìí, ilẹ̀ ẹjọ́ bínú sí ọ, àwọn tó sílẹ̀kùn ẹ̀dẹ̀ wọ́n bínú sí ọ, ọmọ Sàkàláyà ọ̀nà, iṣẹ́ tó náà jẹ́ ọ̀lẹ́ ní jẹ́.